Belief is a way of life. How do you act? How do you compare your Christianity with your cultural background? As a Christian, that is why that is the essence of this program. I'm your anchor, Abiodun Adelere. We're going into the streets to ask people out there their views or how their cultural belief or background has affected their Christianity. So we ask different people from different spheres of life, different religious background, to ask, or different cultural background, to ask them their views if it has affected them. A máa béèrè lọ́wọ́ àwọn Yorùbá náà, tá bá rí Ìgbò, a máa béèrè lọ́wọ́ wọn. They will tell us their views about their cultural background and their Christianity. So don't go away. Thank you. Let's go there. Mi wa, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú àlejò wa.
Ẹ rọra o. Ẹ ṣé.
Yes, ìbéèrè ta fi wá àdìdí wọlé wá bá yín nìyẹn gẹ́gẹ́ bí olórí iléèwé, ẹ dẹ̀ máa ti go through oríṣiríṣi iṣẹ́ mọ̀. So a fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín sí pé báwo ni ẹ̀sìn ìbílẹ̀ yín, báwo ló ṣe papọ̀ mọ́ ẹ̀sìn onígbàgbọ́, àbí ṣó affect ara wọn ni, àbí ṣó jọra wọn ni, àbí kò affect ara wọn? So kí ni view yín, kí ni opinion titi yín? You can say ẹ bá pé èdè ìlú Ẹ̀gbá ẹ fẹ́ fọ, ẹ bá fọ Ẹ̀gbá kẹ́ ẹ fọ kìíní, ẹ free. So you can speak your English as a head teacher too. So you are free to speak any language. It's a multilingual program.
No, thank you very much.
You're welcome, ma'am.
Yeah. Fún ti ẹ̀sìn, in my own way, my own religion in my dialect, though I grew up in a Christian family and also in our own land there, we are Christian there.
Okay.
And though sometimes I do hear from my father, bàbá mi máa ń sọ gbà yẹn pé wọ́n máa lọ ṣe ìṣẹ̀ṣe, that is pé wọ́n ń jọba. I could remember when one of my cousin want to become a king, wọ́n ní láti lọ síbì kan. So I asked my dad that, but we are going to church, how that one related to this? He said kò dira wọn lọ́wọ́ because ẹ mọ̀ àwọn Orthodox Church, after church they believe that they can still go on their own way.
I believe pé
It is our own new model church now, because they call it new model Christianity, that àwa sọ pé no, one way traffic ni wá.
sexy, yes.
If you are praying, you are praying, and if you are praying, you don't do another thing. But in their own case then, wọ́n lè ṣe.
So they can attach their cultural way of life with the Christianity, so it doesn't affect each other.
They can attach their culture, way of life with the Christianity. Yeah, that's why, because when they said they want to become a king, ní ẹ fẹ́ jọba, báwo ni ó di ṣèbí Dáfídì náà jọba, Sólómọ́nì jọba. Mo ní wọ́n ní bàbá mi á sọ pé Bíbélì máa sọ rẹ lóde rán ṣe kan tó dọ̀rọ̀ bá. Ọlọ́run kẹ̀dẹ̀rẹ̀ òdẹ́tù fẹ́ràn Dáfídì, ó fọ ẹ̀yìn ojú òun rí Dáfídì ṣe, wo mọ́ òun fi ṣe kó o fi sọ̀fọ̀ ẹ máa ṣe ẹ máa kọ́lé róhun. Ẹ sì fọ òró jẹ́ jagunjagun, ó ti pa èèyàn, ó ti ṣe ṣebí èèyàn tó pa náà, Ọlọ́run náà ló ní kó lọ jagun. Nígbà tó Ọlọ́run ní kó jagun, ṣé ó ní kó jagun kó má pààyàn ni? Èèyàn tó bá yàn bọ́ sí, ṣé kò ní pa wọ́n?
Àbí kó lọ ṣeré ńbẹ̀ ni.
At the end of the day, ó ní ẹ̀jẹ̀ kún ọwọ́ ẹ̀, ó ní kò lè dọba. Now, our own case now, táwa jẹ́ new modern church, àwa wá ní torí pé àwa ò fẹ́ dip ọwọ́ wa nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, so a lè papọ̀ mọ́ra wọn.
Bẹ́ẹ̀ yẹn.
Ìṣẹ̀ṣe ó máa yàtọ̀ sí ti Christendom wa.
Anything.
Christianity ọ̀tọ̀, ìṣẹ̀ṣe ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
That is pé tó bá máa ṣe ìgbàgbọ́, kó kú ṣe ìgbàgbọ́, kó tẹ̀lé Kristi yẹn, kó gbàgbé lébù ẹ̀,
Tó bá dẹ̀ fẹ́ ṣe ìṣẹ̀ṣe ẹ náà, kó dẹ̀ máa ṣe lápá ọ̀tọ̀.
kó fèsì ẹ̀, òun kò díra wọn lọ́wọ́.
So kò affect ara wọn, kò dẹ̀ dira wọn lọ́wọ́. Ẹ ṣé gan-an.
N tó bá wọn oníkálukú kó fèsì.
Ní kó ṣe. So ẹ ṣé gan-an, mummy wa. God bless you, ma.
You are welcome.
Ẹ ṣé. Yes, you can hear our mommy's opinion right now. Christianity doesn't affect another Cultural background or your cultural belief. So it depends on individual. She has told us her experience from her family, what her father used to tell her in those years. So we're going to ask other people to their own view. Ṣe mọ̀ pé ìlú gángan ní láyé, èyí tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. So ẹ mummy wa, ẹ ṣé. We are going right into the street to ask more people. Don't go away. Stay tuned. Thank you.
Yes, ma. Yes, ma.
Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ dá yín dúró díẹ̀. I want to ask you as a Christian, because I can see you are carrying the cross of Jesus on your neck.
Ma. Okay.
So, as a Christian, has your cultural background affected you in any way? Has it affected, well, while growing up, maybe you grew up in one family or you heard about their cultural or traditional ethics or whatever. You might have heard about it. So, surely affects it. Pé bóyá bẹ́ẹ̀ ṣe ṣe yẹn o, or doing it or not doing it, has it really affected you in any way?
Not at all. To be sincere, not at all. Because I was born and brought up in Lagos State. So most of my parents, they grew up, they are doing their business, everything in Lagos State. So I've never heard anything about maybe doing one culture or the other. But my husband, there's a particular custom that they used to do in their family that once you give birth, you have to eat food. Ete, the Yoruba people call it oúnjẹ ete, because he was born and Tí ò sí yọ̀, from Ife, from Osun State.
Tí ò sí yọ̀. So it's their
So it is one of their cultural ethics. So when I gave birth, they said I must eat it. Oh, I must not eat food that has sugar, that has salt, that has this. But I don't have the belief. But when I did it, oh, because they said if I did not do it, it will really effect But on the child and on me as well.
It has effect on the child.
Because I've got married to them and they paid my bride price.
You are already part of them.
But I'm already part of them. But doesn't affect my religious aspect because I don't think it has anything to do with my religion. So to me, oh, I don't think it has any much effect because whatever you are doing, you have to face it with your wholeheartedly. So I've never faced any challenges on tradition and religion.
So, Thank you very much.
All right, you're welcome.
Bye. Thank Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ jọ̀ọ́ máa fẹ́ béèrè lọ́wọ́ yín mà. Béèrè, ẹ má dúró, ẹ má bínú pé àjẹkẹ́ wọnú ilé ká tó pè yín padà. So ẹ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìgbàgbọ́, ṣé àwọn ẹ̀sìn tá à ń ṣe láti ilẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń sọ pé àbóyá àwọn ìṣẹ̀ṣe kan àbí ẹ̀sìn kan tá à ń ṣe ká tó di onígbàgbọ́ àbí ká tó di ẹlẹ́sìn kejì, ṣé as a Christian, ṣé ẹ̀sìn cultural background yẹn, ṣé kò affect ara wọn, àbí ṣé ó ní influence nínú ara wọn, bóyá ó pẹra wọn níbi tó fi jọra wọn, àbí ó níbi tó ti dira wọn lọ́wọ́, àbí ó níbi tó ti máa affect èèyàn téèyàn bá tún yà bàrà? So gẹ́gẹ́ bí ìyá wa mà, so a fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ọlọ́run ṣe.
Ọlọ́run gba gbogbo ògo.
Ọlọ́run ṣe.
Ọlọ́run Olódùmarè kó ràn gbogbo wa lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ká máa bọ̀ wọ́n.
So kí ni àwọn experience yín, bóyá ìgbà tẹ́ wà nínú ẹ̀sìn kínní àti ìkejì, báwo ni experience yín láàrin méjèèjì yẹn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ẹ̀sìn tí onígbàgbọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ, lórí gbogbo ohun tó ní àti ohun tí ò ní. Ọpẹ́ f'Olúwa.
Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ mà, ẹ ṣé gan.
Adúpẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ sà, a fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín sà.
Nípa kí ni?
Pé báwo ni cultural background yín, bóyá ìṣẹ̀ṣe tẹ̀ ń ṣe, tradition yín, báwo ló ṣe affect ẹ̀sìn yín, bóyá ìgbà tẹ́ padà sínú ẹ̀sìn tẹ̀ ń ṣe, báwo ló ṣe affect ara wọn, ṣó dira wọn lọ́wọ́ ni àbó lọ pari passu?
Ẹ rí ní tèmi, mo fi sínú cultural background kan, inú ẹ̀sìn ọ̀bẹ mi sí. So ẹ̀sìn mi dẹ̀ rèé, ó tún influence background mi. Reason tí mo sọ báyìí ni pé my religion, actually I'm a Muslim. So Islam ó jẹ́ kí n mọ̀ pé this is right way, this is wrong way. Ní Yorùbá náà dẹ̀, Yorùbá náà ní àṣẹṣe, òun náà ní èèwọ̀ àti tí ò kì í ṣe èèwọ̀. Báyìí lè èèwọ̀ lélẹ̀ má dìde àti mọ̀ pé ilé èèwọ̀ ni. But Islamic way, they will let you know this, eléyìí o, Ọlọ́run fẹ́, eléyìí Ọlọ́run ò fẹ́. So ìyàtọ̀ tó wà mẹ́rin, èmi ò rí nǹkan náà bí kò jẹ́ pé your belief
Matter.
Ní tó matter nìyẹn. That's what I see. Your belief is matter.
Gbàgbọ́ náà ló Gẹ́gẹ́ bí onígbàgbọ́ o àbí mùsùlùmí o.
Ẹ tó bá ti believe. Ẹ tó bá ti believe, tó dẹ̀ mọ̀ pé kíní tó bá ṣe fún yàn, wọ́n máa bá ẹ wí, ó máa lè pé tó máa ṣe fún ọ̀nà tí wọn náà lè gbà. So ẹ̀ẹ̀kejì, ṣé n tẹ́ máa bèrè ni pé ǹjẹ́ àwọn ẹ̀sìn yìí, ǹjẹ́ wọ́n forí, ǹjẹ́ wọ́n allow forgiveness?
Bóyá ti ìṣẹ̀ṣe o àbí ẹ̀sìn.
Ẹ bóyá o ṣe mistakenly, ẹ jẹ́ ká ṣe mistake ní sẹ́fà, ẹ jẹ́ ká wò ní sẹ́fà. Ìṣẹ̀ṣe ní sẹ́fà, wọ́n lè fẹ́ ṣòro. Wọ́n lẹ́nìkan ò kí ń wò, ẹnìkan bọ̀ wọ́n ti gbé epo, fún wọn, wọ́n ti àná ti kọ́ fẹ́ ṣòro.
Kò mọ̀ pé wọ́n ti sọ òun ò dẹ̀ mọ̀.
Òun dẹ̀ bọ̀ sí òun di victims ní tí ó mọ̀. Bọ̀ kò sí yẹn nu both Christian and Muslim. Pé ọjọ́ kan wà tá a fẹ́ ṣe níjọ́ tó dúró. So then they don't forgive pé okay, ẹni yóò mọ̀ pé àjèjì innocent ni.
Don't forgive.
Tí kìíní ẹ̀ bá ti mú, ó ti mú nìyẹn.
So but àti Christian àti Muslim, forgiveness wà ńbẹ̀.
Forgiveness wà ní méjèèjì.
Ẹ̀sìn ìtùnú, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀.
Yeah, both, no, to be realistic, both of them, there is forgiving. Okay, tí èèyàn bá ṣe pa ní òmò, ó dáa, wọ́n á ní wẹ̀, àwa kọ́ lọ ṣẹlẹ̀ lọ́sẹ̀. Tọ́lọ̀ bá ti forí jẹ́, we are forgiving you.
Tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
So seek forgiveness.
Aláàánú àti olóore dẹ̀ ni.
That's all.
Ẹ ṣé gan, sir.
So clear.
Thank you, sir. God bless you, sir.
Ẹ dẹ̀ ṣe, Ọlọ́run àmọ́ sábà dọ̀tí.
Àmín, àmín.
Ṣé
Yes, ẹ mo sọ pé àti gbọ́ nǹkan táwọn uncle wa sọ yẹn, and thank God he is able to compare the two religions together, either Christian or Muslim, but it's a forgiving religion. That's why ẹ̀sìn tó láàánú ni ẹ̀sìn tá à ń sìn. Pé àwọn ẹ̀sìn, we are not trying to criticize any religion or what or whatever, but a bá ti wò ó pé we must be able to forgive each other, and whatever you believe in is part of you, is you yourself.
No.
Belief ẹni so lọ́tọ́ fi sọ pé okay o, àwọn tó ń believe pé táwọn ò bá fagbó tí wọ́n yẹn, wọ́n ti sọ di ẹ̀sìn wọn. Wọ́n ní pé táwọn ò bá fagbó, àwọn ò lè wà òkè, àwọn ò lè ṣe kíní. Ẹlòmíì believe pé tóun ò bá mutí, òun ò lè wà normal. Ẹlòmíì sì believe pé tóun ò bá ṣe àgbèrè, òun ò lè wà normal. So belief ẹ nìyẹn, cultural belief titi ẹ nìyẹn, either a Christian or a Muslim, but the religion that gives you peace of mind, tó yẹ kó fi ọlọ́kàn balẹ̀, that assures you of the kingdom of God, òun ni ká gbámú, òun dẹ̀ ní ká dùn, which is very, very important. It has a very good influence in your life, in your entire life. So ẹ jẹ́ ká tún lọ warm up a person, then we go. Thank you. Yes, sir. Yes, I'm from Ignite Online Television, sir. So I want to ask you just a short question, and we need your opinion.